Aláròye máa wí o.
Ọwọ́ tẹ baálé ilé yìí, ọmọ ọdún 10 ló fipá bá sùn. Yùnkẹ́yùnkẹ́ tí baálé ilé yìí, Bala Aliyu, ẹni ọdún 26 mọ̀ ọ́n ṣe, ti gbé e dé tẹ̀sán ọlọ́pàá kan nípínlẹ̀ Niger báyìí. Ọ̀dọ̀ àwọn ọlọ́pàá agbègbè Bọ́sọ́ níjọba ìbílẹ̀ Bọ́sọ́ ní baálé ilé ọ̀hún tó fipá bọ́mọ ọdún 10 sùn wà tí wọ́n ti ń fọ̀rọ̀ pò ó nífun pọ̀. Aláròye gbọ́ pé ọjọ́ 14 oṣù kejìlá ọdún tó kọjá yìí ni òbí ọmọ náà torúkọ ẹ̀ ń jẹ́ Hauwa rán an lọ sọ́dọ̀ ìyàwó afurasí ọ̀daràn yìí pé kó lọ fún un ní nǹkan. Ṣùgbọ́n nígbà tọ́mọ náà máa délé náà, kò bá ẹni tí wọ́n rán an sí nílé ni afurasí ọ̀daràn náà bá fipá wọ́ ọmọ yìí wọnú ilé ẹ̀ tó sì fipá bá a sùn dáadáa. Lẹ́yìn náà ló tún kìlọ̀ fún pé kò gbọ́dọ̀ sọ ohun tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì fẹ́nìkankan. Nígbà tó fi máa di ọjọ́ 24 oṣù kejìlá ọdún tó kọjá yìí, ọmọ náà jẹ́wọ́ fáwọn òbí ẹ̀ ohun tójú ẹ̀ rí lọ́dọ̀ afurasí ọ̀daràn náà. Lójú ẹsẹ̀ ni wọ́n ti lọ́ọ́ fìṣẹ̀lẹ̀ ọ̀hún tó àwọn ọlọ́pàá agbègbè náà létí, táwọn yẹn sì lọ́ọ́ fọwọ́ òfin mú nílé rẹ̀ lọ́jọ́ kejì tí í ṣe ọjọ́ 25 oṣù kejìlá ọdún tó kọjá. Alukoro iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún SP Wàsíù Abíọ́dún tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀ fáwọn oníròyìn lọ́jọ́rú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 1 oṣù kínní ọdún yìí sọ pé ní nǹkan bíi aago 4 ìrọ̀lẹ́ ọjọ́ 25 oṣù kejìlá ọdún tó kọjá yìí làwọn ọlọ́pàá agbègbè ibi tí afurasí ọ̀daràn náà ń gbé gba ìpè pàjáwìrì pé afurasí ọ̀hún fipá bọ́mọ ọdún 10 sùn. Èsì àyẹ̀wò tí wọ́n ṣe fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ lọkùnrin yìí fipá ṣe kinní fọmọ náà. Ọ̀dọ̀ wa ni afurasí ọ̀daràn náà ti jẹ́wọ́ pé lóòótọ́ lòun fipá bọ́mọ náà sùn lọ́jọ́ 14 oṣù kejìlá ọdún tó kọjá lásìkò tó wá jíṣẹ́ táwọn òbí ẹ̀ rán síyàwó ilé òun. Alūkkóró ní àwọn ti mú Aliyu o, àwọn ti mú un lọ sí iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà tó wà ní Minna. Níbẹ̀ làwọn ti máa ṣèwádìí nípa ìṣẹ̀lẹ̀ ọ̀hún dáadáa sí i, táwọn sì máa fojú ẹ̀ ba ilé ẹjọ́ láìpẹ́ yìí. Adéwálé Adéoyè ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.